Èdè mi ayé mi, èdè tó dára jùlọ lágbàáyé. Iná èdè Yorùbá ti ń jó àjórẹ̀yìn báyìí o. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, jẹ́ ká gbédè wa lárugẹ. Èdè mi ayé mi.
Ẹ jẹ́ á kíra wa, ká kíra wa ọmọ Yorùbá.
Ayé sá málámálá, òkùnkùn bojú sánmà ọba òkè, mọ̀nàmọ́ná sojú ọ̀run yẹ̀rì, kànákànná sojú rondo gbẹ̀yìn ọ̀yẹ̀là. Èdè mi ayé mi. Kí ni ń ṣẹlẹ̀ sédè Yorùbá? Kí ló dé tí ní èdè Yorùbá jó àjórẹ̀yìn? Àsìkò tó láti dá ògo èdè Yorùbá padà. Adéròtìmí Adédire ìjìnlẹ̀ ọ̀rọ̀ tún gbára mi ìdè. Ó yá, èdè mi ayé mi. Abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ń lè tó kó sòdí. Abala àtúpalẹ̀ ọ̀rọ̀ níbi tá ó ti máa tú àwọn ọ̀rọ̀ Yorùbá palẹ̀. Abala àròjinlẹ̀ níbi tá ó ti máa fún ara wa nímọ̀ràn tá a fi lè gbélé ayé rọrùn. Abala sẹ́ńgúrò lé ńkọ́, gbogbo ẹ̀ ló ń wọ́ rúru bọ̀ lórí ètò. Igbó ọ̀dájú là ń rè yìí o. Èèyàn tó ní ìyá kó padà sẹ́yìn, ẹni tó ní baba ni kó bá wa ká lọ o. Èdè mi ayé mi. Tàbí elépè tàbí elépè, ìjìnlẹ̀ ọ̀rọ̀ dé pẹ̀lú àwọn àjá balẹ̀ ọ̀rọ̀ tí yóò mi gbogbo òlú tìtìtì. Kìnìún olóòlàjú dé. Àfìlàkàfìlàkà játigbó ti jù láyà. Alápàdẹ̀dẹ̀ fò bàgẹ̀bàgẹ̀ bíi kó gbòòrò máa dìyẹ. Kọ̀lọ̀kọ̀lọ̀ sojú fìrí bíi kó gbálábà wọn níbi tó ti ń jíjú alárànbarà lábẹ́ ọ̀dán. Èèwọ̀ ògédé o, ẹ wo léere fògébọ̀. Èdè mi ayé mi. Ẹ̀yà ayé kò tọ́ lòun lọ̀gá èdè. Ìbáka lòun lọ̀gá akọrin. Odídẹrẹ́ fárígá lòun ò ní gbà. Níbo là ń lọ nílẹ̀ káàárọ̀ òjíire o? Èdè mi ayé mi. Àjà ń lérí pò ń lọ̀gá pẹpẹ. Pẹpẹ náà ń lérí pò ń lọ̀gá àjà. Pẹpẹ pàdé àjà lábẹ́ òrùlé jọ̀rànmù. Gọ́ngọ́ sọ. A kì í fàjà kéde ìlú. Agogo idẹ ni wọ́n fi ń kéde akin fọ́ba. Tẹ̀tẹ̀rẹ̀gún tìrì gbọ̀ngbọ̀n ìjà kalẹ̀. Sóńsó méjì pàdé. Nítorí ibi tírín ni wọ́n ti ń sakin. Iná dójú ọ̀gbagadè ìjà. Iná gbaná jẹ. Ìkòkò pakuru májá. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ajá kọ̀. Ajá òṣòjòjú ọkàn. Kájá ó yẹ àtakú sí kòkò láyà ní o. Èdè mi ayé mi. Kẹ́yẹkẹ́yẹ ó má ké mọ́ o. Ẹyẹ kò owó ìfẹ́ gbòde. Òwìwí ìwé alásọtẹ́lẹ̀ ẹyẹ àwọn àgbà. Jẹ̀fọ́jẹ̀fọ́ kan kì í jẹwé iná. Jẹ̀wọ̀jẹ̀wọ̀ kan ò gbọ́dọ̀ jọ máa dò. Abẹ́ àká ò gbọ́mọ ẹṣin lágídígbi. Balùwẹ̀ ò gbọ́mọ ìmàdò. Adéròtìmí Adédire ìjìnlẹ̀ ọ̀rọ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Kòkó bí ọ̀tá. Ẹni a ní kó mọ́wọ̀ Bàdàn tó bá tẹ̀lé kùrọ̀ wọ̀lú. Ìgbà tó dé tán, ibà ni wọ́n fi jẹ́ o. Ó yá, máa fẹ̀ kẹ́pọ̀wé, máa fi gbólóhùn sẹ́pẹ̀lẹ̀ ọ̀rọ̀, máa fẹ̀sọ̀ sọ́hun agbẹ̀dú ọ̀rọ̀ kalẹ̀ gbìí. Arúgbó ẹbọ dàná o, àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀.
Látòní lọ.